Kan ṣoṣo ló lè tún ṣe, ọ̀rọ̀ kan ṣoṣo. Ohun tí a fọ̀rọ̀ bàjẹ́ nínú ayé mi o. Ọ̀rọ̀ àgbélébùú bá mi tún ṣe. Ọ̀rọ̀ kan ṣoṣo ló lè tún ṣe, ọ̀rọ̀ kan ṣoṣo. Ọ̀rọ̀ kan ṣoṣo ló lè tún ṣe, ọ̀rọ̀ kan ṣoṣo. Ohun tí a fọ̀rọ̀ bàjẹ́ nínú ayé mi o. Ọ̀rọ̀ àgbélébùú bá mi tún ṣe. Bó ṣe ń darapọ̀ mọ́ mi máa kọ orin yẹn wípé Olúwa, ohun tí a fọ̀rọ̀ bàjẹ́ nínú ayé mi, ọ̀rọ̀ àgbélébùú tí ń ṣe Jésù Kristi bá mi tún ṣe. Oya, let's go. Ọ̀rọ̀ kan ṣoṣo ló lè tún ṣe, ọ̀rọ̀ kan ṣoṣo. Ọ̀rọ̀ kan ṣoṣo ló lè tún ṣe, ọ̀rọ̀ kan ṣoṣo. Ohun tí a fọ̀rọ̀ bàjẹ́ nínú ayé mi o. Ọ̀rọ̀ àgbélébùú bá mi tún ṣe. Ọ̀rọ̀ kan ṣoṣo ló lè tún ṣe, ọ̀rọ̀ kan ṣoṣo. Ọ̀rọ̀ kan ṣoṣo ló lè tún ṣe, ọ̀rọ̀ kan ṣoṣo. Ohun tí a fọ̀rọ̀ bàjẹ́ nínú ayé mi o. Ọ̀rọ̀ àgbélébùú bá mi tún ṣe. You are Yahweh. Hey, you are Yahweh. You are Yahweh. Hey, you are Yahweh. You are Yahweh. Alpha and Omega. You are Yahweh. Alpha and Omega. You are Jesus. Oh yes, you are Jesus. You are Jesus. Oh, you are Jesus. You are Jesus. You Alpha, you are Omega. You are Jesus, Alpha and Omega. Ọ̀rọ̀ àgbélébùú, a gbé ọ ga torí pé ìwọ ni Ọlọ́run lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ògo ni fún orúkọ rẹ. Ọlọ́run ìgbàlà, Ọlọ́run tí ò ṣeun tì, ògo ni fún orúkọ rẹ. Torí pé ìwọ ni Ọlọ́run, torí pé ìwọ ni ó dá wa, tìrẹ ni àwa, àwa ni ènìyàn rẹ àti àgùntàn pápá rẹ. Ìwọ lọba tó ń ṣàbòbò wá, tó ò jẹ́ ká àwa àgùntàn rẹ jẹ ìwọ, ò jẹ́ ká rìn síbi tí wọ́n ti dẹ tàkúté kalẹ̀ dè wá. Tàkúté tí wọ́n dẹ kalẹ̀ lẹ̀, ò jẹ́ kó mú wa. Ohun gbogbo tá à ń jẹ, ó bá wa lára mu, kò gbòdì. Ògo ni fún orúkọ rẹ. Bí wọ́n bá tilẹ̀ wò pé àwọn ti fún wa ní ìwọ jẹ, ó jẹ́ kó jẹ́ ìwọ nínú àgọ́ ara wa. A jẹ, ṣùgbọ́n kò ṣe wá ní nǹkan kan. Kì í ṣe torí pé alágbára, ṣùgbọ́n torí pé ìwọ olùṣọ́ àgùntàn, ìwọ ló ń tọ́jú wa. Omi ara wa, ẹ̀jẹ̀ ara wa, tìẹ ni, o sì ń ṣàbò lé wa lórí. Ògo ni fún orúkọ rẹ. Olúwa gbọ́ ọpẹ́, ẹ̀mí mọ́ gbà yìn àti dé lónìí, Olúwa bá wa sọ̀rọ̀. Ṣẹ̀rí ìbùkún rẹ lé wa lórí. Ohun tá a béèrè tá a fi ṣílẹ̀kùn ni wípé ìwọ ọ̀rọ̀ àgbélébùú, ohun gbogbo tí a ti fi ọ̀rọ̀ bàjẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, lọ́kùnrin lóbìnrin ni, lọ́mọdé lágbà, nínú ìdílé wa, lẹ́nu iṣẹ́ wa, lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ wa, lórílẹ̀-èdè wa, ẹ̀mí mọ́ bá wa tún ṣe. Àjíǹde àti ìbá wa tún ṣe. Olúwa gbé ọ ga. Gbogbo ohun tá a dì mọ́wọ́ tí ò ní jẹ́ ká rí ọ, tí ò ní jẹ́ ká di ẹni ìbùkún nínú ìrìn àjò tòní, Olúwa fàánú dáríjì. Ògo ni fún orúkọ rẹ. Bá wa pàdé, ẹ̀mí mọ́ gba iṣẹ́ rẹ ṣe.
Ìwọ ló níṣẹ́, bùkún fún ẹnì kọ̀ọ̀kan wa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. End Time Gospel Mission, thanks for joining. God bless you. God bless you, sir. You are welcome. Hallelujah. Mo kí wa pé a kú ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ yìí yóò gbè wá lórúkọ Jésù. A ó rí àánú gbà. Bẹ́ẹ̀ ni, òní ni ogúnjọ́. Diamond, you're welcome. Ọláyẹmí, you're welcome. God bless you. User 510, you're welcome. Prophetess Bola, I really welcome you. Thanks so much. God bless you. Tiwa, you're welcome. User 8417. Thanks so much. Yeah, Yomide. Bami End Time, you're welcome. Ill Optimistic, you're welcome. Thanks all for joining. God bless you all in Jesus' name. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. A ó rí àánú gbà. Ojú ò ní tì wá. Kí a tó bọ́ sínú ìrìn àjò ògo tuntun, nígbà tá a bọ́ sínú ìrìn àjò ọdún, nǹkan kan wà tí a ti ń tìrìtì bọ̀ wá láti ẹ̀yìn wá. Ìyẹn ni agbára ọ̀rọ̀. Wo la wá fẹ́ continue báyìí. Hallelujah. Ẹ má jẹ́ á gbàgbé ta ní ọ̀rọ̀. Arúgbó ọjọ́, ọ̀rọ̀ àtètèkọ́ṣe tó ṣe pé nípasẹ̀ rẹ̀ la dá ohun gbogbo. Lẹ́yìn rẹ̀ kò sì sí ohun gbogbo kankan tí a dá. Bíbélì jẹ́ kó yé wa pé ohun gbogbo tí a dá òní dára dára ni. Òun ló mọ àṣírí ayé. Òun ló mọ ìjìnlẹ̀ ayé. Òun ló mọ bí ayé ti bẹ̀rẹ̀. Òun ló mọ bí ayé pin sí. A máa ń sọ pé ayé pé gba gbogbo iye tó wù kí ayé pé. Gbogbo bó ti wù kí ayé jinlẹ̀ tó, bàbá mi jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ àtètèkọ́ṣe. Bẹ́ẹ̀ ni, òun ni ọ̀rọ̀ àtètèkọ́ṣe. Yóò dára fún wa lórúkọ Jésù. Nígbà tí a wá wò ó, a wò pé ọ̀rọ̀ ní agbára. Hallelujah. Àwọn nǹkan kan wà tá a kàn mọ́ wò pé ọ̀rọ̀ lásán ni tí kì í ṣe ọ̀rọ̀ lásán. Bámi End Time Gospel, thanks for the likes, God bless you. Kì í ṣe ọ̀rọ̀ lásán. Ọ̀rọ̀ kì í ṣe lásán. Ẹ má jẹ́ á gbàgbé, ọ̀rọ̀ kì í kú o. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ tí èmi ń sọ, kì í kú. Ọ̀rọ̀ kì í kú. Number two, ìránṣẹ́ ni ọ̀rọ̀. Hallelujah. Ìránṣẹ́ ni ọ̀rọ̀ tí kì í kọṣẹ́. Ìránṣẹ́ ni ọ̀rọ̀ tí kì í kọṣẹ́. Tó bá ti rán, tó bá ti jáde, kì í wẹ̀yìn wò. Ohun tó lè mú kó dúró ni pé tí ọba àwọn ọba, ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀, ọ̀rọ̀ tí ń gbé gbólóhùn mì, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mì, tó bá ní dá dúró ń bẹ̀ òun tó ṣe tó. Òun nìkan ṣoṣo ló lè fi dúró. Òun ló fà á tí wọ́n á ní pé ègún kan ń jà nínú ìdílé kan. Ta ló mọ̀gbà tí ègún yẹn tí wọ́n ti sọ ọ̀rọ̀ ègún yẹn sínú ìdílé yẹn, ó ti pẹ́, ẹni ó sọ, ó ti kú, àti ẹ̀ mọ́, bàbá alákú bàbá wo mẹ́ni tó sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n ti sọ kalẹ̀ lẹ́ńkọ́, ó ń ṣiṣẹ́ lọ. Ẹni ó sọ ti kú. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ṣe ní ó ń ṣiṣẹ́ lọ. Tá a fi lè borí ègún ni pé tá a bá mọ Jésù, tí ń ṣe ọ̀rọ̀ àtètèkọ́ṣe, tí ń ṣe ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mì, òun nìkan ló lè dá dúró pé ìwọ ègún yìí dá dúró níbẹ̀. Nítorí pé ọmọ mi ni, mo ti dá dáradára ni, mo ti dá tògótògó ni. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Ló fi dá ká mọ Jésù. Ló fi yẹ ká fi ayé wa fún. Torí pé òun nìkan ni ọ̀rọ̀ ló tó lè dá ọ̀rọ̀ ibi dúró nínú ayé wa. Òun nìkan ni ọ̀rọ̀ tó lè pa ègún rẹ́ nínú ayé wa. Òun nìkan ni ọ̀rọ̀ tó lè pa gbogbo agbára àdàbí run nínú ayé wa. What are we waiting for? Kí ló tá a ṣe ní sátì? Torí pé òun nìkan ló ní agbára lórí ohun gbogbo, kò tún sí ẹlòmíràn. Yóò dára fún wa lórúkọ Jésù. Ọ̀rọ̀ ní agbára, agbára ọ̀rọ̀. Oríṣiríṣi ohun là ń fi ọ̀rọ̀ ṣe. Àti sọ síwájú, à ń fi ọ̀rọ̀, a fi ń yìn ín. Bọ́ọ̀bá kọrin, ọ̀rọ̀ ni wàá sọ. Bẹ́ẹ̀ ni, kò sóhun tó fẹ́ ṣe tó nú ìyìn, ọ̀rọ̀ náà ni wàá lanu, ọ̀rọ̀ ó jáde. Ọ̀rọ̀ là ń sọ nínú orin. À ń fi ọ̀rọ̀ yìn ín fún ìyìn. Ìyàwó ń fi ọ̀rọ̀ ó fi yin ọkọ rẹ̀ nínú ilé. Ìyàwó tó rí ẹ̀ bá pé yóò mọ bí kọ́kọ́rọ́ ọkọ wà lọ́wọ́ rẹ̀. Bó bá fẹ́ gba nǹkan kì í ṣe agídí. Ọ́ kì í, ọ́ kì í, ọ́ kì í, ọ́ yìn ọkọ mi, olówó orí mi, baálé mi, ọmọọba àwọn ọba, torí ọkọ ó wù ú tí a fi lè fún ọ ní nǹkan tó o fẹ́.
Bí o fẹ́ kó ṣe nǹkan kan ni tí a fi lè ṣe nǹkan tó fẹ́ kó ṣe, kò gba gidi rárá. Ìyìn nínú ìrìn àjò, nígbà tí à ń sọ ọ̀rọ̀, bí a ti ṣe ń fi ọ̀rọ̀ yìn, á jẹ́ kó yé wa agbára tó wà nínú ìyìn, wípé nígbà tí a bá yin bàbá mi ẹni ayérayé, arúgbó ìgbàanì, àdàgbà mọ́tẹ̀pá, bàbá mi tó dàgbà tí ò pàròyè, ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo, tí a bá yìn, fúnra ara rẹ̀ ní mọ́ ń sọ̀kalẹ̀ wá gbóúnjẹ rẹ̀. Hallelujah. He comes down himself. Then gbogbo demons, àwọn náà máa ń bow. They will stop whatever they are doing when you are praising him, because they know he will come down. They have to worship him. As you are worshiping the Lord, as you are praising him with your songs, with the words that comes out of your mouth, gbogbo iṣẹ́ kí iṣẹ́ tí ọ̀tá bá ń ṣe nínú ayé rẹ̀ gbà yẹn yóò dáwọ́ dúró, torí pé bàbá fúnra rẹ̀ náà bí wọ́n dá kán máa ṣiṣẹ́ lọ kí bàbá sì máa jẹ oúnjẹ rẹ̀. Nínú ìyìn, fúnra rẹ̀ ní mọ́ ń sọ̀kalẹ̀ wá gbóúnjẹ rẹ̀, kì í rán áńgẹ́lì. Tó bá ń gbàdúrà, ó lè rán áńgẹ́lì bóyá lọ, ọmọ mi ti ń gbàdúrà, lọ fetí sí ọ̀rọ̀ rẹ̀, lọ gbẹ́ ẹ̀bẹ̀ rẹ̀ wá. Hallelujah. Tó bá fẹ́ dáhùn àdúrà, ó lè rán áńgẹ́lì, ṣùgbọ́n the fastest way to receive from God is through praises. He will come down himself to take that praises and to give you what you want. Hallelujah. Only the fastest miracle. Yóò dára fún wa lórúkọ Jésù. A wò ó bí a ti ṣe ń fi ọ̀rọ̀ tọ́ ni. Ọ̀rọ̀ náà la fi ń tọ́ ni. Ọmọ ìmọ̀ ṣe báyìí, kí ló sọ? Ọ̀rọ̀ ni. Ọba tọ́lọ́run bá fẹ́ bá ọ sọ̀rọ̀ pẹ́ fún ìtọ́ni, kí ló ń bẹ́ẹ̀ sọ? Ọ̀rọ̀ náà ni. Lójú àlá, ọ̀rọ̀ ni ó sọ fún ọ. Lójú ayé, ọ̀rọ̀ ni ó sọ fún ọ. Ẹlòmíì àti ẹ̀ mọ́ gbóhùn. A máa tọ́ wa nípa ọ̀rọ̀ rẹ̀ tí ń ṣe Bíbélì. Yóò dára fún wa lórúkọ Jésù. Níbi tá a wá wà báyìí ni bí a ti ṣe ń fi ọ̀rọ̀ wúre. À ń fi ọ̀rọ̀ gbàdúrà. Yorùbá ní ìwúre. Nípa ọ̀rọ̀ náà la fi ń gbàdúrà. Bàbá gbàdúrà fún ni, kí là ń sọ? Ọ̀rọ̀. Mo bá fi ní eré, kí náà ń sọ? Ọ̀rọ̀. Hallelujah. Ọ̀rọ̀ ní agbára. Lórúkọ Jésù, láti ìsìnyí lọ, iṣẹ́ eré ni ọ̀rọ̀ ó mọ̀ jẹ́ nínú ayé wa. Kì yóò jẹ́ iṣẹ́ ibi mọ́ nínú ayé wa lórúkọ Jésù. Bá mi ká lọ sínú ìwé John chapter 17. A ti bẹ̀rẹ̀ kíkà rẹ̀. A bá dé verse 12. Jésù rèé nígbà tí ó múra àti padà sọ́dọ̀ bàbá. Prince Ajibola, thanks for joining. Thanks all. God bless you. God bless you. Mi ní dárúkọ yìí tán, ẹ ṣé púpọ̀. Thanks for joining. Tó wá wò yí pé àwọn ọmọ wọ̀nyí, ẹ mọ̀ bí abiyamọ bá ti fẹ́ lọ, báwọn bàbá wa má ti fẹ́ lọ, tó má ti mọ̀ pé àkókò ti tó, ojú á máa ro wọ́n. Gbà yẹn ni ó mọ ṣúre tó máa ṣúre fún kálukú. Bẹ́ẹ̀ náà ni Jésù ti ṣe tó. Ó wò pé àwọn ọmọ wọ̀nyí kéré ju ohun tóun lè fi wọ́n kalẹ̀ lọ. Wọn ò tí ì ní agbára, òye ò tí ì yé wọn tó. Àánú wọn ń ṣe pé bóòlù ń ṣe fẹ́ fi wọ́n kalẹ̀, báwo ni wọ́n ṣe fẹ́ rìn ìrìn àjò ayé tí wọ́n ṣe fẹ́ rí ìrìn. Àánú ṣe é wípé ṣé àwọn ọmọ wọ̀nyí, ṣé tó bá fi wọ́n kalẹ̀ lẹ̀, ṣé wọn ò ní sọnù? Ó wá wò pé kí lòun lè ṣe. Ó ké pe bàbá pé gẹ́gẹ́ bó ti mọ̀ pé àkókò mi ti tó tí wọ́n padà sí ọ̀dọ̀ rẹ̀. Ó wá fa àwọn ọmọ wọ̀nyí, ó fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Hallelujah. Ẹ jẹ́ ká lọ sí verse 9 yẹn, a máa padà sí verse 13. John chapter 17 verse 9. Ó ní, èmi gbàdúrà fún wọn, èmi kò gbàdúrà fún aráyé, ṣùgbọ́n fún àwọn tí ìwọ ti fi fún mi, nítorí pé tìrẹ ni wọ́n ń ṣe. Hallelujah. Hallelujah. If you want that grace to work effectively in your life, you have to be part of his family. Ó gbọ́dọ̀ jẹ́ ìkan lára àwọn ọmọ rẹ̀. Ó ní èmi gbàdúrà fún wọn, kì í ṣe fún aráyé. This prayer is a special one. It's not a general one. Hallelujah. That is why children of God, bona fide children of God, àánú tí wọ́n rí gbà tayọ ohun tí ènìyàn lásán rí gbà. Ìyanu tí ń ṣẹlẹ̀ nínú ayé wọn ó tayọ ohun tí ènìyàn lásán rí gbà. Hallelujah.
Lórúkọ Jésù, nínú ọdún yìí, láti ìbẹ̀rẹ̀ tí dópin, ìyanu Ọlọ́run alààyè á máa farahàn nínú ayé rẹ̀. Ó ní èmi ò gbàdúrà fún aráyé. See the clause there. Ṣùgbọ́n fún àwọn tí ìwọ ti kó lé mi lọ́wọ́. Are you part of them? Are you part of his family? Ṣé Jésù dá ọ mọ̀? Ṣó mọ̀ ọ́? Ṣé àmì rẹ̀ wà lọ́ra rẹ̀? Ṣé a lè rí àmì Kristi lára rẹ̀? Are you a Christian? I do say it that a Christian is not somebody that goes to church every time. Yes. Christianity is not a religion. It is not. A Christian is somebody. Thank you, sir. Yes. A Christian is somebody that his or her life reflects Christ. Tí wọ́n ní kò nílò kó o tiẹ̀ wàásù, wọ́n ti mọ̀ pé Kristi ń gbé inú rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n bá ti rí àwọn ọmọ wa ní kò nílò kan tiẹ̀ sọ pé má wulẹ̀ júwe ara rẹ̀, ọmọ lágbájá ni ọ́. Ṣé àwọn èèyàn lè rí ọ nínú ọ̀rọ̀, nínú ìṣesí rẹ, nínú interaction rẹ pẹ̀lú àwọn tó wà láyìíká rẹ, kí wọ́n sì sọ pé lóòtítọ́ àti lódodo a rí Kristi ní ara rẹ̀? Ẹni a bá rí Kristi lára rẹ̀, ó ní Kristẹni. Hallelujah. Ẹni tá a bá rí Kristi nínú ayé rẹ̀, ó ní Kristẹni. Ṣé à á rí Kristi nínú ayé rẹ̀? Ṣé Kristi ń farahàn nínú ìwà àti ìṣesí rẹ̀? Ṣá lè tọ́ka wípé ọmọ Kristi ní ọ́ ní tòótọ́? Torí pé àdúrà yìí ó ní clause. Ó ní èmi ò gbàdúrà fún aráyé, ṣùgbọ́n fún àwọn tí ìwọ ti kó lé mi lọ́wọ́. Yóò dára fún wa lórúkọ Jésù. Ẹ bá mi ká lọ sí verse 13, that book of John chapter 17. Ara àwọn àdúrà rẹ̀ ní, ṣùgbọ́n nísinsìnyí èmi sì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ. Nǹkan wọ̀nyí ni mo sì ń sọ ní ayé, kí wọn kí ó lè ní ayọ̀ mi ní kíkún nínú àwọn tìkára wọn. Kí wọn kó lè ní ayọ̀ mi ní kíkún nínú àwọn tìkára wọn. That is why even when the child of God is going through challenges, you will not see it nínú ayé rẹ̀, torí pé ayọ̀ Jésù ó ṣe kíni, ó ti kúnnú rẹ̀. Because that person, you have that confidence in him that this battle is not mine, it is of the Lord. Ẹni ó dá mi, ẹni ó ní mí, ẹni tó rán mi wá sí ayé, bàbá mi ni ó jagun, kì í ṣe tèmi. So when the darkness arise to challenge you, because you have him, don't panic, because you have him, because you are his child, because his mark is on you, you don't have to be disturbed. Dáfídì ní, ta ni ìwọ aláìkọlà, gbogbo lọ tí ń bọ̀ tọ̀ lókun lọ́rùn? Kí ló tí Dáfídì ló fi sọ yẹn? Ẹ má bàa pé Gòláyátì yẹn, gbogbo wọn náà ti pa àtọ́ba bí ìjẹ́ kó yẹ pé ó ní Sọ́ọ̀lù ló ga jù ní Ísírẹ́lì, ọba akíkanjú tá ti wòye pé àbógun bá dé, ó lè bọ́ síta gbangba. Gbogbo wọn pa lọ́lọ́, wọn ò lè jáde. Thanks for the like, sir. God bless you. Wọn ò lè jáde, ẹ̀rù ń bà wọ́n àti kọjú da Goliath. Hallelujah. Ṣùgbọ́n Dáfídì dé, oníta ni ọ́? Kí ló dé tí gbogbo yín dá ẹ dákẹ́ bí eléyìí? Èyí ń lọ kọjú ẹ̀, wọ́n ní sórí rẹ̀ dàrú ni. Are you out of your sense? Ẹ̀gbọ́n rẹ̀ ní wá, àṣejù rẹ̀ ti máa ń pọ̀ jù, ọ ní ìgbéraga. If you are a child of God, wá lè tó òkè gíga yẹn dílẹ̀. If you are a child of God, wá lè borí àwọn ègún àti ogun tí ń jà níbi àti gbé bí ọ. Because he that is in you is greater than he that is in the world. Nǹkan tó ń trouble àwọn yẹn, tó ń weigh wọn down, ẹ̀rù tí Sátánì gbé wá yẹn kò ní lè ní nǹkan kan ṣe pẹ̀lú rẹ̀, torí pé ẹni tí ń gbénú rẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀ ni. Ó dá ta ní ẹ̀rù níwájú ẹ̀rù jẹ̀jẹ̀? Ṣó lè dúró? When you have that ẹ̀rù jẹ̀jẹ̀ nínú rẹ̀, ẹ̀rù ò ní lè dúró, torí pọ́n mọ̀ pé ń tọ́ ní nínú rẹ̀ gan ó ju òun gangan lọ tó ń halẹ̀.
Dáfídì ní mo tọ̀ ọ́ wá ní orúkọ Ọlọ́run àwọn Ísírẹ́lì. Gòláyátì ń wòó pé ìwọ, ah, irú àrífín wo ní báyìí? Ísírẹ́lì, sèmi náà lè rí fín bí eléyìí. Lọ́mọ jáńjálá yìí, ìtún lọ sí ojú ogun. Ẹ́ ó fẹ́ lọ kojú Gòláyátì. Gbogbo tó kó wọ̀ lára, ó ní ẹ dákun, ẹ bọ èyí wúwo jù mí lọ. Ó lọ pẹ̀lú kànnàkànnà àti òkúta. Hallelujah. Kò gbé nǹkan kan sórí, kò gbé nǹkan kan sí àyà. Because what? He has the joy of the Lord. Ẹ̀rù ò bá. He has that victory in him already pé I am an overcomer. I am more than a conqueror. The joy of the Lord is in him. He knows his father. Bẹ́ẹ̀ ni bá mi, ọmọ léńjé léńjé, ọmọ fẹ́lẹ́fẹ́lẹ́, bolo ti ń bọ̀? Gòláyátì ń wò pé bolo ti ń bọ̀ nírú ẹ̀, nírú ẹ̀. But he went to him. Gòláyátì ń rí Dáfídì kékeré, ṣùgbọ́n Dáfídì ń rí Ọlọ́run tó tóbi. Pé lóòótọ́ mo kéré, ṣùgbọ́n Ọlọ́run mi ṣe kíni? Ó tóbi. Lóòótọ́ mo ṣe léńjé léńjé, but mo ní Ọlọ́run tó tóbi, tó rà bàtà, tó jù ọ́ lọ, Gòláyátì. Hallelujah. When you have the joy of the Lord, nothing will be able to scare you. Nothing will be able to weigh you down. Yes, because you have him in you. Kò sí irú challenges tó lè wá, kò ní lè gbomi lójú rẹ. Kàkà tí ó fi gbomi lójú rẹ, ìyìn ni wàá yí sí. Torí pé wàá ti wò ó pé eléyìí kò tó bá mi parẹ́ lẹ́nu láàárín ìṣẹ́jú kan. Is joy in you. Ó ní kí wọ́n lè ní ayọ̀. As a child of God, we have not to be weighed down pẹ̀lú anything tó ń ṣẹlẹ̀ ní surroundings wa. Don't look at what you are going through. Torí pé ohun tó ń là kọjá, ètò rẹ̀ ni. Bí wúrà ò bá la iná kọjá, ẹwà rẹ̀ ò ní lè yọ. Ayé ò ní lè mọ wá káàkiri. Hallelujah. He has never forsaken you. Don't think he has forsaken you. He is a father that loves you more than anybody. Má jẹ́ kí ayọ̀ rẹ̀ tó fún ẹ, má jẹ́ kó kúrò nínú rẹ̀, torí pé ó ti fún ẹ láyọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Hallelujah. Ó ní kí wọ́n lè ní nínú àwọn tìkára wọn. Whatever it is. Dáfídì ní ayọ̀ yẹn nínú ló fi lè kojú Gòláyàtì. Ìwọ náà jẹ́ kí ayọ̀ yẹn wà nínú rẹ̀ kó o fi lè kojú Gòláyàtì ilé bàbá, ilé ìyá, inú iṣẹ́ ìránṣẹ́, lẹ́nu iṣẹ́ rẹ, lẹ́nu okòwò rẹ, ní àdúgbò rẹ. You are born a king. You are to rule. You are to dominate. Nípa ẹ̀jẹ̀ rẹ̀, a ti fi rọ̀ ọ́ padà, a ti sọ ọ́ di ọba. Go and look at the book of Revelation chapter 5. Ọba ni ẹ́. Wherever you are, you are a king. Àṣẹ lọ́ba máa ń pa, ọba kì í dábàá. Ẹ̀mí ọba ní gbé inú rẹ̀. Má jẹ́ kí ẹ̀rù kó gba ẹ̀mí ọba kúrò, kó gba àṣẹ ọba kúrò ní ọwọ́ rẹ̀, torí pé ẹ̀rù jẹ̀jẹ̀ gangan wà nínú rẹ̀. Ó ti fún ọ ní ayọ̀ yẹn. 14. Ó ní èmi ti fi ọ̀rọ̀ rẹ fún wọn, ayé sì ti kórìíra wọn, nítorí tí wọn kì í ṣe ti ayé, gẹ́gẹ́ bí èmi kì í ti ń ṣe ti ayé. He has given you and I his word. Ọ̀rọ̀ yẹn ó ní idà wa. Hallelujah. I was in a program Friday stroke Sunday. Ẹni tó ń lé àdúrà ẹni ó yá gbàdúrà, Olúwa fún mi ní idà, fún mi ní àdá. Èmi náà ń gbà á. Ó ní ọ̀rọ̀ mi ni, ọ̀rọ̀ mi ní idà. The more you eat his word, bẹ́ẹ̀ ni idà yẹn á ṣe máa pọ́n sí. Kí ló ṣe tí Kírísítẹ́nì tá a fi ń fèlè lójú ogun? Torí pé àjẹun tó yẹ ká jẹ. Hallelujah. Àyè àdúrà ọ̀tọ̀, àyè oúnjẹ ẹ̀mí ọ̀tọ̀. Hallelujah. When you jẹ oúnjẹ ẹ̀mí, you have that stamina. Àdúrà omi ni láti fi digest. Hallelujah. Èyàn ò lè máa mú omi one, two, three láti àárọ̀ títí di alẹ́ kó ní stamina bí ẹni tí ń jẹun tí sì ń mumi lé lórí. Hallelujah. You get me? Ọ̀tọ̀ ní àyè omi, ọ̀tọ̀ ní àyè oúnjẹ. Bó bá jẹun, wàá lè ní stamina.
Okun yẹn á lè wà lára rẹ. Wà wá mú mi létí ṣe àdúrà. So tó bá bẹ̀rẹ̀ idà, Olúwa fún mi ní idà tí wọ́n fi jà lójú ogun, lọ gbé ọ̀rọ̀ tó mú ju idà olójú méjì lọ. Nígbà tó bá ń gba àdúrà yẹn, ọ̀rọ̀ yẹn ni wàá máa sọ nínú àdúrà. Ọ̀rọ̀ yẹn ni á máa ṣiṣẹ́. Ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Ó ní bí ayé wọn ọ̀run bá kọjá, ó ní kí ó nínú ọ̀rọ̀ kì yóò lọ láìṣẹ. Hallelujah. Mo ti fún wọn ní ọ̀rọ̀ mi. He has given us his word. Ó ti fún wa ní oúnjẹ. Àwa ló kù sí lọ́wọ́ ká má febi para wa. Àwa ló kù sí lọ́wọ́ ká lè jẹ àjẹyó. Ẹ jẹ́ á jẹ lájẹkì kí idà wa kó lè máa pọ́n ní gbogbo ìgbà, kí ẹnu idà wa kó má lè kú. You can pray for hours. Yes, it's good. But read the Bible for hours. Digest it. Don't just read it as if you are reading a storybook that you want to know about the story in the Bible. No. Read it and know the meaning of what you read. Don't just read and cram. Tọmọléèwé bá kàwé pé kó fi àgbérùgbésọ̀ bá ti gbé sọ̀ tó ti tán nìyẹn. Bọ̀ tọmọléèwé bá ka ìwé tó bá digest ẹ̀, tó bá jí lójú oorun, á wí. Bó bá wà lójú àlá, a lè sọ. Ọ̀rọ̀ yẹn ni máa ń jẹ́ okun wa nínú ẹ̀mí torí pé oúnjẹ ẹ̀mí ni. Nígbà tí a bá sùn, tí àwọn ọ̀tá bá gbógun wọn dé nínú ẹ̀mí, because of the word you have in you, you be able to rise and fight. Yóò dára fún wa lórúkọ Jésù. Ó ti fún wa lọ́rọ̀ rẹ̀ o. Ó ti fi ọ̀rọ̀ rẹ̀ fún wa o. Àwa ló kù sí lọ́wọ́. Oúnjẹ ti wà fún wa o. Kò febi pa wá o. Àwa ló kù sí lọ́wọ́. Àṣẹ ti wà fún wa o. Kò fi wá sílẹ̀ láì ní àṣẹ o. Àwa ló kù sí lọ́wọ́. Agbára ti wà fún wa o. Kò fi wá sílẹ̀ láì lágbára. Àwa ló kù sí lọ́wọ́. Ìgbéga wà fún wa. Kò fi wá sílẹ̀ kíyà jẹ wá. Àwa ló kù sí lọ́wọ́. Ọ̀rọ̀ rẹ̀ ò ní oúnjẹ, ò ní oúnjẹ, òun ló mú ju idà olójú méjì lọ. Yóò dára fún wa lórúkọ Jésù, ó sì ti fi fún wa. Verse 15, ó ní èmi kò gbàdúrà pé kí ìwọ kí ó mú wọn kúrò ní ayé, ṣùgbọ́n kí ìwọ kí ó pa wọ́n mọ́ kúrò nínú ibi. That is his prayer. Kí ó pa wá mọ́ kúrò nínú ibi. For every child of God, for every Christian, for every born again Christian. Ibi ò ní ṣubú lù wá. Hallelujah. I had a testimony from mo ń listen sí message Baba Adeboye one day. He said he was going. Driver àwọn drive àwọn lọ. Ó bọ́ sí àsìkò fuel scarcity. Wọ́n drive àwọn lọ. Ilé epo ti ń tan náà red. Driver àwọn sọ fún àwọn pé bàbá, epo ti tán. Àwọn wà yíká, kò síbi táwọn sì lè rí epo rà. Àwọn sì wojú bàbá pé bàá mi, epo ti tán ní. Move on, don't stop the vehicle. Láti ibẹ̀, láti Edo State títí dé Èkó, ó ń taná ṣùgbọ́n ó gbé wọn débẹ̀. Hallelujah. That is your God. That is my God. Kò ní jẹ́ kí ibi ó ṣẹlẹ̀ sí ọ, kò ní fi ọ́ kalẹ̀ lẹ̀ kó o jìyà. If any challenges arises tó gbomi lójú ẹ̀, ó mọ̀ sí, ó fẹ́ fi dán ọ wò, ó fẹ́ fi promote ẹni. Hallelujah. Yes. If anything comes your way, it's not that he has forsaken you, he wants to promote you. Don't say, "God, why me?" Just say, "God, give me the grace to overcome this." Daddy, this is your battle. He wants to know how confident you are in him. Bó o lo ṣe gbẹ́kẹ̀lé sí? That is just what he wants to know. Bóyá o ò ní ṣẹ̀wọ̀n nínú ìrìn àjò.
Nǹkan tó kàn fẹ́ wò láyé rẹ nìyẹn ló fi gbà á láàyè. Ó ní Sátánì, bó ló ti ń bọ̀? Ní ó kú mọ̀ pé mi ò ní nǹkan kan ṣe láti òkè sódò, òkè sódò náà ni. Ó ní sọ orí Jóòbù ọmọ mi? Ó ní mo rí bí wọ́n lọ dá a lọ́lá, wọ́n ti fún gbogbo tó fẹ́, wọ́n ti fi fún un. Bóò ní ó ṣe wá sí ọ? Ó ṣe ní mọ̀ sọ pé olóòótọ́ ni, olódodo ni. Ó ṣe sọ pé kò sí irú ẹ̀ láyé. Jẹ́ ń dán wò. Hallelujah. Sometimes that happens to Christians, not because you've dipped your hand into sin. God allowed it. But God that allowed it, yẹn náà wà lọ sábà pé bàbá, ẹ̀mí mi ò gbé gbàkóso. We have not to run back. We have not to look back. Whatever it is, it is to make us strong in Him. And ó ti ṣèlérí fún wa pé ó ò ní gbọ́n wa wò kọjá agbára wa. Bí ìgbàgbọ́ rẹ bá ti mọ náà ni ó mú wá fún ọ. A ò lè mú ìdánwò ọmọ primary five wá fún ọmọ primary one, kò possible. Ìdánwò ọmọ primary one náà lọmọ primary one ó ṣe. Bó bá ṣe rìnrìn àjò àdúrà àti ààwẹ̀, bó bá ṣe ka ọ̀rọ̀ rẹ̀ sí, òun náà ni ó ṣe wá dán ọ wò. Hallelujah. Tó dára fún wa lórúkọ Jésù. There was a time I was weak in studying the word of God. Ìjọba bàbá sọ pé pẹ̀lẹ́, sọ ìpá àsìkò ìdánwò tí ń súnmọ́. Ó kà á o, ó kà á o, ohun tí wọ́n fi dán wò ni wọ́n fi dán wò. Torí pé ṣé mo pé part time àbáyẹn, part time ní school, ó ní syllabus tó yẹ kán cover. Like you, like me in Christendom, if you have given your life to Christ, you have a syllabus to cover before exam, before test. So if you don't cover that syllabus, ó fi máa ń mìyàn. But if you cover that syllabus, wàá ti wà prepared. Whatever that comes, wàá kàn máa smile pé the Lord has spoken to me. The Lord has spoken to me. Because you didn't cover that syllabus, like, I'm not aware of this, Daddy. There is nothing that will come. There is no challenges that will come that will catch you unaware. It's only if you don't cover that syllabus that you will not be aware of it. Hallelujah. Ó ti fún wa ní ọ̀rọ̀ rẹ̀ ká máa jẹ́. Ó tún wá ní kó pa wá mọ́, kì í ṣe pé kó mú wa kúrò ní ayé, ṣùgbọ́n kó má jẹ́ kí ibi kankan ṣẹlẹ̀ sí wa. Ọwọ́ wa ló kù sí. Ọ̀rọ̀ ní ìtọ́ni tí ibi òfin ní ṣẹlẹ̀. Nípa ọ̀rọ̀ la fi lè súnmọ́ sí. Nípa ọ̀rọ̀ la fi lè mọ̀ sí. La fi lè mọ ìfẹ́ rẹ̀ sí wa sí. La fi lè mọ ìpinnu rẹ̀ fún ayé wa sí. La fi lè mọ àṣírí tí òkùnkùn ní against ayé wa. Ọ̀rọ̀ rẹ̀ ló lè tú àwọn àṣírí yẹn fún wa. Torí pé ìjìnlẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀. Nípa ọ̀rọ̀ yẹn ló fi lè pa wá mọ́ kúrò nínú ibi gbogbo. Ó ti fà wá lé e lọ́wọ́ pé pa wọ́n mọ́, má mú wọn kúrò láyé. Because you are here for a purpose, I am here for a purpose, different purpose. Ní mi ṣe ní ṣe ṣe lára rẹ, ni wọ́n náà ò ṣe gbúdọ̀ ṣe lára mi. We are here to fulfill a certain purpose. So, He will not take us away. He will not allow evil to befall us. Títí a ó ṣe ríṣẹ́ yẹn jẹ́ bó ti yẹ ká ṣe jẹ́. Ó ní kó má jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí wọn. Ìyẹn ni pé untimely death is not for me and you because we are his. Tí Sátánì bá gbéṣe rẹ̀ dé tó fi ikú halẹ̀ pé a ní wàá kú níṣẹ́ torí pé òun jíṣẹ́ rẹ̀, tàbí kó sọ pé ago bá iye age báyìí làwọn ìran rẹ̀ máa ń kú, wọn kì í kọjá iye age báyìí, wàá dúró lórí ẹsẹ̀ pé untimely death is not mine. Mo wà nínú ayé lóòótọ́, ṣùgbọ́n bàbá ti pa mí mọ́, mi ò ní lọ láì jíṣẹ́. I will not go until I am fulfilled in Him, until I have fulfilled the purpose of my coming to the world. Be able to stand on that word. Ikú òjijì kì í ṣe tèmi. Àti pa mí mọ́. Kristi ti fà mí lé Ọlọ́run lọ́wọ́. Ó sì ti pa mí mọ́ kúrò nínú ibi. Ó sì sọ pé kó má mú mi kúrò láyé, ṣùgbọ́n kó pa mí mọ́ kúrò nínú ibi láyé. Lótìtọ́ ayé kún fún ibi. Ó kún fún ìhàlẹ̀.
Ìhàlẹ̀ náà ni. Ó ní Sátánì, ó ló ń bú ramúramù bíi kìnìún, kìí ṣe kìnìún. Wọn tí bí da kó dúró níwájú kìnìún ẹ̀yà Júdà. Bó ń halẹ̀ ni. Ìwọ náà wà lè sọ fún pé wá, mo mọ ẹni tí ń gbé inú mi. Àrólé kìnìún Júdà ni mí. If you dare me, you are dead. If you are in Christ, if his mark is on you, ló lè dojú kọ Sátánì o. But if you are not in Christ, tó bá ṣe pé ẹsẹ̀ kan ilé, ẹsẹ̀ kan ìta ni ọ́, tètè tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ pé kó dáríjì, kí wọ́n náà lè ní àṣẹ lórí Sátánì àti àwọn ọmọ ogun rẹ̀, kí wọ́n náà kó lè dìde gẹ́gẹ́ bí akọni, kí wọ́n náà lè di ẹ̀rù jẹ̀jẹ̀ níwájú ẹ̀rù tí Sátánì ń gbé wá ká ọ mọ́lé. You need Christ. Without him, you cannot overcome. Without him, you cannot have his joy in fullness. Without him, you cannot succeed. Without him, no good thing can come to you and remain permanent. Without him, the devil will steal away your staff of authority. Àìmọye Kristẹni tó ṣe pé ọ̀pá àṣẹ ti kúrò ní ọwọ́ rẹ̀. Ńgbà ọ̀pá àṣẹ kúrò lọ́wọ́ rẹ̀, kí ló fẹ́ máa fi pa àṣẹ? Ọba tí ò bá ní ọ̀pá àṣẹ mọ́, kí ló kù fún un? Ọ̀tọ̀ láyé adé, ọ̀tọ̀ láyé ọ̀pá àṣẹ. Ojú ò ní tì wá. If you have gone back from him, please come back to him. Because it's only in him that you can be victorious. It is only in him that you can overcome the world. It is only in him that you can dominate. When he is in you, tí ọba àwọn ọba bá wà nínú rẹ, wàá lè pàṣẹ gẹ́gẹ́ bí ọba. Bí ìmọ́lẹ̀ tó tàn, tó mọ́lẹ̀ láàárín òkùnkùn tó kùnkùn ò lè borí, tó bá wà ní inú rẹ, kò sí àyè fún òkùnkùn nínú rẹ àti láyìíká rẹ. Òkùnkùn ò ní lè ṣe ọ́ léṣe, kò ní lè farapamọ́ jẹ ọ́ níyà. That is why we need him. Ẹ má jẹ́ á gbàgbé verse 9. Ó ní èmi ò gbàdúrà fún ayé, ṣùgbọ́n fún àwọn tí ìwọ ti kó lé mi lọ́wọ́. We have to be one of those tí a ti kó lé baba lọ́wọ́, tí Jésù ti kó padà lé Ọlọ́run lọ́wọ́, so that we can be a beneficiary of this grace, so that we be a beneficiary of his mercy, so that his mercy will speak over us, so I will be protected by him, so I will be victorious. If you want to live a victorious life this year, come back to him if you've gone away from him. The prodigal son said, "Ah, even àwọn ọmọ ọ̀dọ̀, àwọn òṣìṣẹ́ bàbá mi, wọ́n gbádùn jù mí lọ." Ó realize ara rẹ̀, ó padà. He's always there, awaits you. Come back home. Your father is ever ready to receive you. If you've gone astray like a prodigal son, come back to him today. He's ready to accept you, to welcome you back to his family. He's always ready. Kì í ṣe bàbá tó máa ń torí àṣìṣe ta ọmọ nù. Bàbá tó ṣe pé ó máa ń fojú fo àṣìṣe tí ọmọ bá ti realize àṣìṣe rẹ̀ ni. Check yourself. Má fira rẹ jìyà mọ́. Sátánì ẹlẹ́tàn ní máa fi ẹ̀tàn, ohun mèremère tí ò ní, ní máa fi mú àwọn ọmọ jáde kúrò nínú ọgbà. Nígbà bá kó sí lọ́wọ́ tán, máa ń ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé, ah, àṣé tí mò ń rí lọ́ọ̀kan, àṣé tìmùtìmù kẹ́gbìn dà sínú ni, kò ní oore gidi kan fún ni. Yóò dára fún wa lórúkọ Jésù. Come back to him today so that this year you'll be able to live a victorious life. The Lord will help us all in Jesus' name. A ó rí ògo lò, ògo tuntun tẹ́nikẹ́ni ò lò rí bí a ti gbé bí wa yóò jẹ́ ìpín èmi àti ẹ nínú ọdún yìí lórúkọ Jésù. Father, in the name of Jesus, thank you for the grace. Thank you for your mercy. Thank you for the way the Lord has spoken to us this morning. A dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Olúwa, gbọ́ ọpẹ́ wa. Bàbá, oore ọ̀fẹ́ láti dúró gẹ́gẹ́ bí ọmọ, láti ní ìpín àti ipa nínú àwọn ìre yìí, nínú àwọn àdúrà yìí tí Jésù ti gbà kó tó di pé ó padà sí ọ̀dọ̀ rẹ̀, Olúwa fi fún wa. Ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
Kò ń ṣe nǹkan tó rọrùn, ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ rẹ, ó rọrùn tó bẹ́ẹ̀ gẹ́. La ṣe ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ rẹ, ó yá ràn wá lọ́wọ́. Ẹ̀mí máa gbàdúrà fún àwọn tó ń ti sáko lọ nítorí ìtànjẹ Sátánì. Sátánì ti tàn wọ́n jẹ. Ẹ̀mí ìrònúpìwàdà ní tòótọ́, Olúwa gbé wọ̀ wọ́n. Jẹ́ kí iyè wọn ó ṣí. Nígbà tí iyè ọmọ nínàkúnà ṣí, ó wòó pé à jẹ́ ń padà lọ́lé bàbá mi. Olúwa jẹ́ kí iyè wọn ó ṣí. Let them see the reason for coming back to you, Lord. In the name of Jesus. Bàbá gbàdúrà, ọdún yìí ṣe lọ́dún ayọ̀ fún wa. Ọjọ́ tòní, Olúwa jẹ́ kárí tiwa ṣe ń bẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thanks all for joining. God bless you, Jesus. Baba, End Time Gospel Mission. God bless you. Thanks for joining. God bless you in Jesus' name. More anointing in the name of Jesus. We'll meet tomorrow by God's grace. Till then, remain blessed. Hallelujah.